Mo kí gbogbo ọmọ Nàìjíríà nílé lóko lódò, mo kí wa pé a kú ojúmọ́ o, mo kí wa pé a kú òwúrọ̀ o, mo kí wa pé ẹ kú ọjọ́ mẹ́ta o. Mo kí Elédùmarè, mo kí Ọlọ́run, mo kí ọba ọ̀gá ògo, mo kí gbogbo lọ́balọ́ba, mo kí lóyè lóyè, mo kí ọ̀dọ́ ìlú, mo kọ́mọdé ìlú, mo kí ìjòyè ìlú pé àdúrà wa yóò gbà lónìí o. Ètò wo ni a mú wá lónìí? Ètò lórí rọpárọsẹ̀, stroke, táwọn olóyìnbó ń pè stroke, rọpárọsẹ̀, àìsàn rọpárọsẹ̀. Kí ló bí rọpárọsẹ̀ gan? N tó bí rọpárọsẹ̀ pọ̀, àmọ́ ìwòsàn rẹ̀ ni kì í yá. Tá a bá wá rẹ́ni tó mọ egbògi ẹ̀, bá a ṣe mọ egbògi ẹ̀ tá a mọ ewé rẹ̀ yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹlòmíì ti gbé tiẹ̀ kiri ọdún 10, ẹlòmíì ti gbé tiẹ̀ kiri ọdún 5, ẹlòmíì ti gbé tiẹ̀ kiri ọlọ́jọ́ pípẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó sì ti mú tó ti yí jẹ tó jẹ́ pé kò tán lára ẹ̀. Haúsá ní ṣó ṣe ọ́ rí. Ìyàwó mi tó wà nínú ilé mi ó ṣe é. Ògùn yìí náà la fi tọ́jú ẹ̀ tọ́lọ́run sì gbà fún tí lè bá mi jáde lónìí, tí ń lè káàkiri lónìí, tí mò ń lè ránṣẹ́ kiri, tí ó lè bẹ́ òkè, tí lè bẹ́ẹ́lẹ̀. Kí la ó fi tọ́jú rẹ̀ o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá? Ewé ń bẹ bíi tàtijọ́, egbò ń bẹ bíi tàtijọ́. Kí ni a ti ń pe ewé yìí? Ewé yìí là ń pè ní ewé ọ̀já àkookò. Ewé yìí là ń pè ní ewé ọ̀já àkookò. Ewé ọ̀já àkookò rèé, ògùn stroke ni. Bá a bá ti já ewé yìí, tá a fowó kan kéjì, èrò tí ń wọ̀ wá ó pọ̀. Bá a bá wá fi ògùn tí ń jẹ́ lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ẹni tó jẹ́ ẹlẹ́yàmẹ̀yà, elédèkedè tó jẹ́ kí ọmọ Yorùbá máa jẹ àǹfààní ẹ̀, pé àwọn náà tó máa jẹ àǹfààní ẹ̀ máa lọ́wọ́. Fúndìí èyí, ẹni tó bá fẹ́ gba nǹkan rẹ̀, tó fẹ́ ṣiṣẹ́ yìí, nọ́mbà mi ò pọ̀. Nọ́mbà mi rèé: 08134753490. Èmi babaláwo láti ìlú Mọdákẹ́kẹ́, Ifáṣeun, Ifáṣeun. Ewé tá à ń pè lọ́jà àkókò yìí là fi ṣoògùn stroke. Á fi dágbo ni. Bá a bá fi dá lágbo tán, tá a ṣe tó jiná, ǹjẹ́ ẹ mọ̀ pé bá a bá mú láàárọ̀, tá à ń mú lọ́sàn-án, tá à ń mú lálẹ́, stroke yóò sì lọ, yóò sì lọ, tí ò ní sóńtọ̀ wù mọ́. Nígbà bá mú pọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, stroke ó lọ. Ẹni tó ti wọ́ lẹ́nu, ẹnu rẹ̀ ó nà. Ẹni tó ti wọ́ lápá, apá rẹ̀ ó nà. Ẹni tó mú lẹ́sẹ̀, ẹsẹ̀ rẹ̀ ó nà. Ọ̀pọ̀lọpọ̀ ní tó ń fa stroke, tí ìrònú àròjù bá pọ̀, á máa fa stroke. Bí èèyàn bá ṣubú tí ò tọ́jú ẹ̀ dáadáa, á máa fa stroke. Béèyàn bá sì jẹ́ pé gbogbo ìgbà ìbálòpọ̀, ìnàró, ìbásùn látẹ̀yìn á máa fa stroke. A sì tún máa fi àìsàn rẹ̀ kànyàn. Àfẹ́sí rẹ̀ náà máa fẹ́ lùyàn. Elédùmarè kò má jẹ́ á rógun ìdè mọ́lẹ̀. Ká gbìyànjú egbògi yìí, egbò rẹ̀, ewé rẹ̀, tá a kó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan rẹ̀ sí, tá a sì tó tọ̀ bá ti mú, tó lè máa fi wẹ̀, tó lè máa mú, tó lè máa fi wẹ̀, tó máa fi jó ara. Gbogbo ti jẹ́ tọlọ́run, Ọlọ́run gbà fún wa o. Ẹ má jẹ́ ká fira wa ṣeré, ẹ má jẹ́ ká wora wa ńran. Àìsàn stroke kì í ṣàìsàn lásán. Ẹlòmíì atẹ́gùn fẹ́ lù ú, ní stroke. Ẹlòmíì ó ṣubú tí ó tibẹ̀ ní stroke. Bàbá mi kan ń bẹnu, mo forúkọ bò láṣìírí, a jọ toko dé ni.
A jọ ṣèpàdé báyìí ní community ibi mo joyè sí ni níjọ́ Friday. Wọ́n dẹ̀ pè wá pé níjọ́ Sunday ó fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, ó lọ wẹ̀. Ó ti ilé ìwẹ̀ bọ̀, ó dẹ̀ ṣubú lórí táìsì ní pálọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n gbé ńlẹ̀ ni? Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹsẹ̀ kan rọ, ọwọ́ kan rọ, ẹnu kan rọ, ẹnu ti wọ́. Àwa ní ká lo egbòogi fún ọmọ rẹ̀ ní pásítọ̀ làwọn. Ẹ láwọn ìléwé, àwọn ìlégbò ní ṣọ́ọ̀ṣì àwọn. Ó wà lórí àìsàn fún ó ti lò kóṣù 3 báyìí. Gbogbo tẹ́ ẹ bá rẹni tí ò rí oorun sùn, a máa fa stroke. Tó pé kì í sùn, ó lè má sùn ju wákàtí 2 lọ, tí lè mọ́ ó lè má sùn. Tó bá yá, yóò padà ní stroke. Pajápajá ó bẹ̀rẹ̀ sí máa mú lẹ́sẹ̀, mọ́sù ó bẹ̀rẹ̀ sí máa gbé lẹ́yìn ẹsẹ̀, jẹ̀ǹjẹ̀ ó bẹ̀rẹ̀ sí máa mú lọ́wọ́ àtẹsẹ̀, á padà yìí sí stroke. Ọlọ́run ní já ní àìsàn stroke o, agbára Ọlọ́run. A bọ́ sórí hypertension. Hypertension, ẹ̀jẹ̀ ríru. À ń pe ewé ní ewé pèrègún. Tá a bá gún, tá a fún omi rẹ̀, tá a wá domi ẹ̀ mọ́ oyin ojúlówó, tá a wá domi ẹ̀ mọ́ omi àgbọn, tá a wá mú pẹ̀lú èròjà rẹ̀ tó kù, powder tá a lọ̀ bíi ginger, kànáfùrù, yèrè tá a lọ̀ pẹ̀lú àwọn tó kù sí, tá a dà sínú ẹ̀, hypertension ó sì lọlẹ̀. Kí mo wí? Yóò lọlẹ̀. Ìfúnpá tó ga òun lọlẹ̀, ẹ̀jẹ̀ ríru òun lọlẹ̀, ìfúnpá ó lọlẹ̀, gbogbo nǹkan ó lọlẹ̀. So Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ògùn hypertension rèé o. Fẹ́ni tó bá ń wá nǹkan ẹ̀, fẹ́ni tó ń wá mímọ̀ ẹ̀, fẹ́ni tó ń wá lílò ẹ̀, fẹ́ni tí ó ṣe pé ó ti mú tí ọmọ bí ó ṣe ké gbàjarè sàráyé, tó ṣe pò náà ni ó padà pa tí ó bá títọ́ tọ́jú ara ẹ̀. Torí hypertension a máa fa sucking, a máa fa kí ẹ̀mí seize, a máa fa kó yò kọ́yàn lójú, a máa fa kéèyàn ṣubú lójijì kó dẹ̀ gbabẹ̀ kú. Ọlọ́run ní jẹ́ ká kúkú yà. Ẹ jẹ́ á tọ́jú ara wa o. A sì máa jẹ́ kẹ́jẹ̀ short lára. Í máa dull brain. Hypertension máa ń dull brain, kì í jẹ́ kí brain wà boost. Ó dé èyí, oògùn ni o, oògùn ni tó dájú dáadáa, tọ́lọ́run dájú jùlọ. À ń pe ewé léwé àbàmúdá. Ewé yìí ṣiṣẹ́ fún BP tó high, ìfúnpá gíga. Ewé yìí ṣiṣẹ́ fún àìrí oorun sùn. Ewé àbàmúdá yìí ó ṣiṣẹ́ fún gbogbo èmi ní kí èèyàn máa mí súpe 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 súpe, kó má gbọdọ̀ sáré díẹ̀, kó má gbọdọ̀ fẹ́ gòkè, kó má gbọdọ̀ fẹ́ rìn díẹ̀, kó máa mí súpe súpe súpe. Tá a bá ti jẹ ewé yìí, tá a já, tá a jẹ, oògùn ni o. Tá a bá fẹ́ fi ṣe oògùn ìfúnpá gíga, á gun omi ẹ̀, ó ní tá a po omi ẹ̀ mọ́ láwọn nǹkan tá a rà ní ọjà, á po omi ẹ̀ mọ́. Pé kí a bá po omi ẹ̀ tán, ó gbé mi ní ìfúnpá gíga. Kára èèyàn máa gbóná wá láti inú, kí ẹ̀jẹ̀ kó short, kí ẹ̀jẹ̀ ṣe kí ni kó short, ewé yóò jí padà. Kí kíndìnrín má ṣiṣẹ́ dáadáa, ewé yóò jí padà pẹ̀lú àwọn nǹkan tá ìkan. Liver, kidney, heart, ewé yóò jí padà. Gbogbo nìṣe ewé gbogbo àrùn ewé àbàmúdá yìí. Àmọ́ tá a bá gún, tá a pò mọ́ àwọn nǹkan rẹ̀, àwògbà àìsàn ni. Kì í jẹ́ kí Èèyàn ní ìṣubú ara, ìṣubú ẹ̀mí. Kì í jẹ́ kéèyàn ó lè ṣubú ara kó ṣubú ẹ̀mí. Ó dẹ̀ máa ń mẹ́mìí gùn. A sọ lórí àìsàn hypertension, ìfúnpá gíga. Ká sọ lórí àìsàn high blood pressure. Ká sọ lórí àìsàn gbogbo ohun tó bá ti lè sáré mẹ́mìí kúrú. Ọlọ́run ọba yóò fún wa lẹ́mìí gígùn. Ewé àbámọdá yìí, ó ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà, ó ṣiṣẹ́ fún high blood pressure, ó ṣiṣẹ́ fún gbogbo oníṣẹ́ àrùn inú ara. Ọlọ́run fún wa lẹ́mìí gígùn. Ojú ṣe bàìbàì ni, orí ọpọlọ ń dọ́ọ̀lù ni, àìrórun sùn ni, ó ṣiṣẹ́ fún. Ọlọ́run fún wa lẹ́mìí gígùn. Tá a bá rí obìnrin tó pé ara kàn máa ń gbóná nínú ara gbogbo ìgbà ni, ewé yìí ṣiṣẹ́ fún un, a mọ nǹkan ẹ̀. Gbogbo ẹni tó bá ti wá fẹ́ ṣe àwọn nǹkan yìí, tó jọmọ ilẹ̀ Yorùbá, tó jọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, kó kàn sí mi ní Mọdákẹ́kẹ́.